Welcome to Agidigbo FM Ibadan YouTube channel. Remember to like, share, and subscribe.
Ẹgbẹ́nu sí máìkì, ẹ sọ̀rọ̀ sókè, gbogbo ọmọ Nàìjíríà gbọ́ yín. Ẹ káalẹ́ mà.
Ẹ káalẹ́ sà, ẹ kú ètò.
Àkílẹ̀ tẹ fẹ̀yìntì tó báyìí, ṣé yàrá lẹ wà ní? Pálọ̀ ni? Ṣúgà já. Orúkọ yín mà?
Tìjání Rọ̀fíà.
Tìjání Rọ̀fíà, láti bo?
Láti ìlú Ayétòrò Òkè.
Ìlú Ayétòrò Òkè. Níbo la Ayétòrò Òkè wà?
After Ìṣẹ́yìn.
After Ìsẹ́yìn, Ayétòrò Òkè. Kí ló ṣẹlẹ̀? Kí lẹ bá wá sórí ètò lálẹ́ yìí?
Ìyàwó ẹ̀gbọ́n ọkọ mi ló ń fi kú lé mi kiri o. Mi ò mọ nǹkan tí mo ṣe fún.
Ìyàwó
Ẹ̀gbọ́n ọkọ mi, ọmọ landlord bàbá mi.
Ẹ̀gbọ́n ọkọ yín?
Bẹ́ẹ̀ ni.
Ìyàwó tiẹ̀?
Bẹ́ẹ̀ ni.
Ó ń fi Lọ́nà wo nìyẹn?
Ikú lé mi kiri. Mi ò mọ nǹkan. Bí ọdún 4 sìn, mo wà nílùú Èkó. Mi ò sí, èmi ní ò sí lọ́dọ̀ ọkọ mi. Mo wá gbọ́ pé wọ́n ní iṣu àtọkọ ẹ̀. Mo dẹ̀ pé ìyá alágbájá, ẹ ṣe sùúrù, ọ̀rọ̀ ọkùnrin bó ṣe rí nìyẹn o.
Bọ́rọ̀ àwọn báwọn ọkùnrin bá yí àwọn ọkùnrin ṣe rí nù.
Bó ṣe rí nìyẹn o. Later on, ó wá tó bí ọdún kan, wá pè mí padà. Ìyá Mubarak, òun fẹ́ bẹ sọ̀rọ̀ kan. Mo ní ṣé kò sí? Ó ní nǹkan tóun fẹ́ sọ fún mi ni pé lẹ́kọ̀ọ́ ni mo wà, tí n bá rí ọkùnrin gidi tó lè fẹ́ mi, kí n fẹ́, torí pé ìrìnkìrìn nìrìn ta ti lọ́kọ. Àwọn tó wá wà ń bẹ́ wá ń sọ fún mi pé àà, òun ọkọ ẹ̀ kó jáde fún kò torí ẹ̀ kọ́kọ́. Ìwọ tó wá bímọ ẹyọ kan ló wá ń sọ fún pé kò kọkọ ẹ sílẹ̀. Ìwọ ni kò fura sọ́rọ̀ ààrẹ ìṣẹ́jọjà àtọkọ ẹ̀ mọ́lá àjọjà àtọkọ mi. Later on, á wá sẹ́tọ̀ àtọkọ mi, ọkọ mi gba ṣọ́ọ̀bù fún mi, mo padà sílé. Ìyàwó, mo wá ṣe operation appendix. Ìyàwó ẹ̀ wá wọnú ilé wá kí mi. Mò ń gbé family house, òun lo ṣọ́ọ̀pù ní family house ní àjọ wà ń bẹ̀ ni. Ìyàwó ẹ̀ wọnú ilé wá wá kí mi. Wọ́n wá ń sọ fún ìyàwó ọkọ ẹ̀ pé olórí láyà ó wọnú ilé tí òun gbé wá, ṣé kò ní ohun tó dà wá àtẹni tó wá kí papọ̀? Eléyẹn ni àkòsí ìkẹ́kẹ́ tó dà wọ́n papọ̀. Ó sá ń ṣépè fún woman yẹn. Mo wá mú gba ẹ̀yìn kúnlé lọ kó má dìjà, torí pé mi ò ní agbára àti làjà. Lẹ́yìn ìgbà yẹn, ó sá dojú lé mi débi pé èmi mò ń gbé family house, ó fẹ́ mú nǹkan nínú ilé torí pé àjọ kíra wa. Ó dẹ̀ já ńlẹ̀kùn tí mo ti tèmi tí mo wà nínú ilé, ó já wọlé. Mo wà nínú oyún ọmọ mi gbà yẹn. Mo ké gbé fún gbogbo ará àdúgbò, wọn ní kí n fílẹ̀, kí n wo condition tí mo wà. Mo dákẹ́. Wọ́n máa ṣépè fún mi pé bí mo ṣe fẹ́ bímọ yẹn máa ṣojú òun. Mo ní ó mọ̀gbà tọ́lọ́run mi ń ṣẹ̀dá mi yóò ṣojú ẹ̀. Mo dẹ̀ bímọ mi. Ó tún yá, ó ní káwọn family ọkọ akún lé mi kóun family house, pé mi nìṣòro òun. Wọ́n lé mi kóun family house. Ọkọ mi sọ pé kí n kúrò ń bẹ̀.
Ìyẹn ìyàwó Ẹ̀gbọ́n ọkọ yín náà.
ẹ̀gbọ́n ọkọ mi. Mo gbé ọmọ mi wá sí, àwọn parents mi pè mí, wọ́n wá ń lu Ìbàdàn yìí pé kí n sá fún ẹ̀mí mi ní last year. Mo gbé ọmọ mi wá ní oṣù 2. Mo dẹ̀ padà sílùú ní December 28. Ọmọ yẹn dẹ̀ ti rìn kí n tó padà sílùú. Àjọ gbé ní agbègbè kẹ́nẹ́ mọ́. Tó bá ti rí mi báyìí, èbú ni ó máa bú mi. Nǹkan tó wá gbé mi wá sí kọ́kọ́rọ́ alátẹ̀lálẹ́ yìí, wọ́n wá lọ bá dádì mi nínú ilé. Bàbá alágbájá, ọmọ yín fòun ṣe yẹ̀yẹ́ níbi táwọn lọ, ẹ̀ fojú sunkún rẹ̀ o. Bàbá mi ní àwùsù bìlà, àwọn ò ní fojú sunkún.
Ó sọ bẹ́ẹ̀ fún bàbá yín gangan?
Bàbá mi tó bí mi lọ́mọ, ó sọ bẹ́ẹ̀ fún bàbá mi.
Bàbá yín kọ́ báyìí?
Bàbá mi bẹ́ẹ̀ ń lu wà. Bàbá mi wá lọ sí family house àwọn ọkọ mi pé ẹ̀yin aráalé bá ẹ̀yin aráalé eléde, àwọn mú ẹjọ́ wá, ìyàwó ẹ̀gbọ́n, ìyàwó àbúrò ṣe lè máa jà tẹ̀ ní rí bàbá wọn parí, ẹ̀yin tẹ̀ jẹ́ ọkọ wọn. Wọ́n ní àbúrò bàbá ọkọ bàbá kan wà, àbúrò ẹ̀gbọ́n ló jẹ́ sí bàbá ọkọ mi. Ó ní hà, obìnrin yìí dẹ̀ ló lé Yàmbáràkì kúrò lágboolé yìí o. Àbúrò bàbá ọkọ mi kẹ́ ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Bàbá yẹn sọ pé ọ̀dọ́ ni ìwọ bá wọn dá sọ̀rọ̀ yìí. Ó ní ìṣòro tóun lè dá sí. Ìdí nìyẹn tí mo ṣe wá sí kọ́kọ́rọ́ alátẹ. Wọ́n bá mi mú lẹ́tà lọ fún lẹ́lẹ́kejì. Mo pe ẹni tó bá mú lẹ́tà lọ fún ní ọ́fíìsì yìí pé ṣé wọ́n tètè yá gẹ̀ẹ́tì ibẹ̀ yẹn bí tí wọ́n mọ̀ rí èmi, mo dẹ̀ rẹ́ wọ́n ṣẹ́. Ẹni yẹn níṣẹ́ ìlẹ̀ rẹ́hùn iṣẹ́. Mo ní wèrè lẹni tẹ rẹ́hùn sí o. Mo ní wèrè ni. Ó tún wọ́n tún àwọn family ẹ̀kẹ́, wọ́n wá pe àwọn family tèmi ń bàdàn. Wọ́n wá ń sọ fún wọn yìí pé ìgbà tèmi sọ pé dandan dandan kó wá ságídígbò, ṣé mi ò ní wọnú ìlú wa mọ́? Ẹnì yẹn wá ní bóyá kí n wá withdraw ẹjọ́. Mo ní mi ò ní withdraw. Tí mo bá kú ẹ̀ ní nǹkan tẹ́ ṣe fáwọn òbí mi, ikú tí ó dẹ̀ pààyàn yẹn fẹ́ mo fẹ́ rí.
Ok, ẹ ṣeun, àtùmọ̀bí tẹ̀ ń lọ. Kí ló kọ arábìnrin tẹ̀ ń sọ yìí?
Fatima.
Fatima. Kí ló kọ ọkọ wọn?
Sulaimon.
Sulaimon, ọmọ ilé ibo ni?
Ọmọ ilé elédè nílùú Ayétòrò Òkè.
Gbogbo ẹ̀yin bàbá wa, ẹ̀yin ìyá wa, ẹ̀yin ìyá àdùnnú, ẹ̀yin ìyá àlùbáríkà nílé Elédè láyétòrò Òkè, ilé Elédè láyétòrò Òkè, ẹ jọ̀ọ́.
Elédè.
Eégún tó ti jáde, ó ti kúrò láì wò ó.
Ilé elédè, mo sì mọ̀ pé àwọn ọmọ ilé elédè ní Ayétòrò Òkè gan, wọ́n wà ńlẹ̀ Ìbàdàn, wọ́n wà lù Ìbàdàn, wọ́n wà káàkiri àgbáyé. Ẹ bá wa pé Fatima Tijani, ìyàwó
Fatima Tijani. àbúrò ọkọ rẹ̀.
Kí ló kọ ọkọ tiwọn?
Sulaimon Tijani.
Ìyàwó Sulaiman, ẹni ó yọjú sí wa, ẹni ó yọjú sí wa. Tó bá yẹ pé àwọn ẹbí wọn ti sọ́ọ̀tì, kí Nàìjíríà bá wa sọ́ngbà náà. Ẹ̀yin ọmọ ilé elédè Láìtòrò Òkè, ẹ bá wa pé Fatima o, ìyàwó Sulaiman, kó yọjú sí wa lágídígbò.
Ayétòrò.
Ẹ ti gbọ́, ẹ ṣeun, ẹ dìde.
Ẹ ṣe, ẹ kú ètò, ẹ̀ ní ṣíṣe.
Àmín o, ẹ̀yin náà ẹ ṣé o, ẹ ṣé o.
Welcome to Agidigbo FM Ibadan YouTube channel. Remember to like, share, and subscribe.